Òkè gajòkè bẹ́tò bó ṣe ń lọ ṣe ń tẹ̀wájú. The original fashion òun ni òun gangan rèé tí a cut out, tá a cut out ní bí wọ́n ṣe ṣe ń gbà yẹn. Ṣùgbọ́n alàgbà Àlàbá Adébísí, ẹ̀ ń takò wípé kò yẹ, àbí kí ni? Ibo lẹ dúró sí? Ṣé ẹ latan ni? Ẹ̀mí gbọ́ yín.
Mi ì látàn.
Ok, kí lẹ wá ń jẹ́ kó yé wa?
N tí mò ń try láti sọ ni pé n tí ò da ò lórúkọ méjì, kò da ni. Tí a bá tiẹ̀ máa pààrọ̀ national anthem, number one, kò í ṣe irú àkókò tá a wà yìí.
Irú àkókò wo la wà?
Ẹ jẹ́ n jẹ́ kí ní one year, first year anniversary President Bola Ahmed Tinubu, àwọn nǹkan kan láàrin ọdún kan nígbà tí Tinubu ó débẹ̀ nígbà yẹn, petrol was 238 ntí wọ́n bá nìyẹn. Láàrin ọdún kan, ó di 700 plus.
If not 1,000.
Ìyẹn lórí ọ̀rọ̀ gbogbo nǹkan tí màá kà láì, according to Nigerian Bureau of Statistics ni ó fi wá. Petrol ńgbà yẹn was 238, ní láàrin ọdún kan ó di 700 plus. Inflation nígbà tí Tinubu débẹ̀ ńgbà yẹn was 24.8. Lẹ́nìí, láàrin ọdún kan, ó di 40.54. All share index nígbà yẹn was 55.738 point. Lẹ́nìí, ó di 97. Exchange rate nígbà yẹn was ₦461 per dollar. Lẹ́nìí, ó ti di 1,479. Oil production nígbà yẹn was 1.18 barrel
Barrel per day.
Ẹ má bínú kó kọ́ mi lẹ́nu díẹ̀. GDP wa ń gbà yẹn was 2.51 nígbà tí ààrẹ Tinubu débẹ̀. Lẹ́nìí, ó ti di 2.98. Mo ń bọ̀ o. Diesel price ńgbà yẹn was 844. Lẹ́nìí ó ti di 1,415. Inflation rate nígbà yẹn was 22.4%. Lẹ́nìí, ó ti di 33.69%. Foreign reserves wa nígbà yẹn was $35.09 billion. Ó ti wálẹ̀ báyìí, ó ti di 32. Ìyẹn túmọ̀ sí pé 6.9% lóyìn àti gbọ́n foreign reserve, àtúntì gbọ́n yẹn náà àti gbọ́n gbẹ. For public debt nígbà yẹn was 87.38 trillion, but láàrin ọdún kan ó ti di 97.34 trillion ní public debt. Interest rate nígbà yẹn, nígbà tí bàbá Tinubu máa débẹ̀, was 18%. Interest rate ní èní, láàrin ọdún kan, ó ti di 26.25%. Gbogbo ohun tá a kà lẹ̀ láti NBS, CBN àti NUPRC àti OPEC, ibi tí gbogbo statistics yìí ti Tó ti jáde nìyẹn.
Ó ti jáde.
Náà ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé láàrin ọdún kan ni gbogbo àdánwò yìí bá wa, kì í ṣọdún 4. Inú gbogbo ohun tó wà ńlẹ̀ yìí, gbogbo wa ti rí i pé bí ọ̀rọ̀ ọjọ́ iwájú Nàìjíríà ṣe máa rí, bí ìgbáyé gbádùn àwọn aráàlú bí ó tún ṣe rí, ọwọ́ Ọlọ́run nìkan ni ó wà. Kò sí nǹkan kan tó wà available, tó wà on ground nísìnyí, tó túmọ̀ sí pé bóyá ọjọ́ ọ̀la ó tètè dá, bóyá ibi tí ń pa wá yìí, bóyá láàrin ọdún kan míì yóò tètè lọ.
Yóò lọ.
Náà ń gbà tọrọ wá rí báyìí, ṣé ẹ dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé wọ́n mọ̀ tí wàhálà bá bá wa Nàìjíríà, ìjọba máa ń lo ọgbọ́n àyíníke àyínípadà kan Tí wọ́n fi distract attention wa.
láti dá táwọn jẹ sí alẹ́ nu.
Mo nígbà pé ara ẹ̀ náà ni tí ó ṣe national anthem, kò ṣe national anthem, eléyìí tí ń jẹ́ arántí ìgbà tí àwọn èyìnbó amúnisìn, èyìnbó ló kọ́ o, Àwa wò pé òkè ètè òyìnbó amúnisìn àyìn tí ọ̀yà mọ̀ rántí mọ́nú ìgbésí ayé wa. Ọmọ Nàìjíríà bíi mẹ́rin bíi márùn-ún lè tí ó kọ ti eléyìí tá à ń lò tí Comrade Ṣẹ́gun Salam ní kò dáa tó, kò reflect níta Bá a ṣe jẹ́ ní Nàìjíríà.
báyìí jẹ́.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí n tá a jẹ́ ní Nàìjíríà yẹn, gbogbo nǹkan tẹ̀ ń kà yẹn, èèyàn mélòó, èèyàn mélòó ló nígbàgbọ́ nú ẹ? Orílẹ̀-èdè tá à ń kígbe gan, èèyàn mélòó ló nígbàgbọ́ nú orílẹ̀-èdè Nàìjíríà? Láwọn tó wà níjọba, èèyàn mélòó ló nígbàgbọ́ nú ẹ? Tí àwọn tó bá wà níjọba ìbá nígbàgbọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní mọ́ kó dọ́là pamọ́, kó jẹ́ pé dọ́là ni wọ́n bá lò ju owó Nàìjíríà lọ. Tó bá yẹ pé wọ́n nígbàgbọ́ nú orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá ara rẹ tó yẹ pé tó bá orí bá fọ́ lásán, France ni ó lọ. Àrí kan tó yẹ pé London ni, gbogbo ẹ̀ náà là ń rí. Tán bá nígbàgbọ́ nú orílẹ̀-èdè Nàìjíríà, ṣe rí gbogbo ohun tá à ń sọ yìí, ibi tó yẹ kán ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn pé òkè o, number one, torí bá fọ́ mi, hospital tó bá wà ní Nàìjíríà náà lèmi náà lò ń lọ ìlú èbó mọ́. Tí mo bá nídìí mọ́tò, ìwọ̀nba táwa náà ń produce ní Nàìjíríà, ẹ wò ó, for instance nsìn, ẹ lọ Morocco nsìn, ó ní the largest, if Morocco tó bá kí n ṣe Morocco, bóyá Algeria, ó ní the largest importer of vehicles ní Africa lẹ́ni. Wọn kó mọ́tò kankan fúnra wọn náà ń produce ẹ̀ náà sìn. Ó tiẹ̀ wá yẹ látìgbà táwa náà tiẹ̀ ti wá gbòmìnira 64 years ago, ẹ tiẹ̀ já wò pé kí ni nǹkan pàtó gan táwa gan tiẹ̀ lè sọ yìí pé yes, nǹkan tó jẹ́ nǹkan òwúrí táwa náà tiẹ̀ lè dá ṣe. Ibi tàdánwò bá Nàìjíríà dé, bí iná ṣe kéré tó, electricity, bí iná ṣe kéré tó, àárí achieve. Ẹ wá ṣe ìgbésí ayé náà lè tà ń gbé yìí, ẹ wá ń sọ̀rọ̀ pé national anthem, ṣé yẹn ló kàn lọ́rọ̀ wa? Aspect wo lẹ lè tọ́ka sí Nàìjíríà ń sìn tẹ́ ẹ lè sọ pé yes, ẹ gbogbo àwọn ìlú tá à ní wọ́n ní wàhálà, wọ́n ní dààmú, ẹ tiẹ̀ rí nǹkan kan tí ń ṣiṣẹ́ dáadáa, bóyá náà ni táwọn aráàlú ń jàǹfààní bọ̀ ní Nàìjíríà lé ní, kí ni nǹkan pàtó tẹ́ ẹ fẹ́ sọ pé àwọn aráàlú, common man on the street tí ó ń jàǹfààní? Kò sí nǹkan kan tẹ́ ẹ lè dárúkọ, kò sí nǹkan kan tẹ́ ẹ lè pinpoint pé ok, nǹkan báyìí làwọn aráàlú ń jẹ láǹfààní. So èyí tó wá kàn ní pé ok, ọ̀rọ̀ national anthem tí tó jẹ́ pé national anthem tó yẹ tó jẹ́, mi ò tiẹ̀ wá ní pé ok o, tẹ́ bá wá wò pé ok o, national anthem tí ti 59 àti ti 78, pé bóyá ó tiẹ̀ ti wà cake, bóyá kì í ṣe tó bá ìgbà mu mọ́, wáyé tẹ́ ẹ ṣe pé àpérò ẹni káwọn èèyàn tún submit script wọn míì náà? Tẹ́ bá fẹ́ produce míì, kò sí nǹkan tí ó ní kẹ́ má produce míì, but wáyé tó fi wá jẹ́ pé lè tí ó ń jẹ́ ká rántí àwọn tán mú wa sìn tá àti ìbọ̀ lọ́wọ́ wọn till this very moment, àwọn náà la tún wá padà sí, bí ìgbà téèyàn ń ṣépè fún rẹ̀ ni, bí ìgbà tọ́lọ́run ti bọ́ agbádá ìyà kúrò lọ́rùn yín tẹ́lẹ̀, tẹ́ wá decide pé ok, agbádá ìyà tọ́lọ́run ti bọ́, Èèyàn fẹ́ wọ̀ padà.
padà.
Bó ṣe rí lójú tèmi nìyẹn o, because nsìn Great Britain o, ṣé ọmọ Nàìjíríà àbọ̀mọ Áfíríkà ló bá wọn kọ national anthem? Ẹ wọ lọ US náà, ṣé ọmọ Nàìjíríà àbọ̀mọ Áfíríkà? Why táwa fi wá, why tá a ṣe, ìgbà wo la fẹ́ gbọ́n gan-an tẹ́ pé ẹ̀yin náà lẹ́dẹ̀ ń sọ pé patronize made in Nigeria goods, patronize made in Nigeria goods, òun náà ní.